Koiki Media, we bring the work closer to your doorstep. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ gbogbo èèyàn wa. Èní ní ọjọ́ 19 oṣù kejìlá ọdún ya 2024. Ẹ wo tipper yìí. Ní àná ni ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ tí tipper tẹ́ ń wò tí ó gorí, tí brake ẹ̀ fail, tó wá lọ gorí kí lorúkọ ẹ̀, machine mẹ́rin ló gorí ẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Elédùà wípé kò sí àwọn ọlọ́kadà yẹn lórí ẹ̀. Àwọn ọlọ́kadà yẹn ń sọ̀kalẹ̀, wọ́n ń ra part machine lọ́wọ́ ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Elédùà tó yọ àwọn èèyàn wa, tí ò jẹ́ kán kú sí inú ìṣẹ̀lẹ̀ lánàá. Ẹ̀rí ń sìn Ọlọ́run Elédùà. Ìlú Adó Èkìtì ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Bíbá ni wọ́n ń pè ní ọ̀nà Òkèlá sí housing estate. A dúpẹ́ lọ́wọ́ Elédùà tó yọ àwọn èèyàn wa o, tí ẹ̀mí kankan ò bá ìṣẹ̀lẹ̀ yìí lọ. Once again, Koiki Media will bring the work closer to your doorstep. Èní ní ọjọ́ 19 oṣù kejìlá ọdún ya 2024. Lẹ́ẹ̀kan sí, once again, Koiki Media bring the work closer to your doorstep.